Ẹ jáwọ́ nínú ọpọ́n tí ó yọ. Ẹ lọ
They have left you behind.
gbómi ilá kaná.
Yeah! You have to say that again. You have to say it again. Go, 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 girl.
Yeah, okay. Ẹ jáwọ́ nínú ọpọ́n tí ó yọ. Ẹ lọ gbómi ilá kaná.
Super. You tried. You tried. Okay, so let me tell you what that is. Let me show me what that is. Oh, I didn't even tell you the meaning of the other one, but okay, well, this is Ẹ jáwọ́.
Yeah.
Say that.
Ẹ jáwọ́.
In Yoruba, we say J, just like the English alphabet, J.
Yeah.
Not like Deutsch. Deutsch is Y.
Ẹ jáwọ́.
Yeah. Ẹ jáwọ́.
Ẹ jáwọ́.
Nínú.
Nínú.
Ọpọ́n.
Ọpọ́n.
Tí ò yọ̀.
Tí ò yọ̀.
Ẹ lọ gbómi.
Ẹ lọ gbómi.
Ilá kaná.
Ilá kaná.